Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ní fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Láti bí wàhálà képe Olúwa gbóhùn wa, jẹ́ kí etí rẹ̀ kó tẹ́sílẹ̀ sóhun ẹ̀bẹ̀ wa. Olúwa ìbáṣepé kí wọ́n kí ó máa sàmì ẹ̀ṣẹ̀. Olúwa ta ni ìbádúró, ṣùgbọ́n nítorí tí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, Ọlọ́run àánú atóbijù nínú àwọn ọ̀run, adúpẹ́ aláyọ̀ ayèyé lógo fún dídá sí tẹ́ ẹ dá wa sí di ọjọ́ tòní tí gbogbo wa pé láti bá ìyá wa Risikat Èjìdé aya Adébáyọ̀ Sàlámì ṣe àjọyọ̀ 70 years lórílẹ̀ ayé.
Hello.
Atóbijù nínú àwọn ọ̀run, ẹ wá gbọpẹ́ wa, ẹ̀mí mímọ́ ẹ wá gbọpẹ́ wa, ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, àní àwa fa ìyá wa lé yín lọ́wọ́ wípé bá ṣe péjú ń ṣe 70 yìí láì ní pẹ̀dí, a tún máa bá wọn péjú ṣe 80, a bá wọn péjú ṣe 90, 100 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Amen. Amen. Amen.
Kí Ọlọ́run kó gbà fún wa, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen. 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 Ẹ bá wa fún bàbá wa ọmọọba Jídé Kòsọ́kọ́.
Má mi lọ síbi ìjà.
Hello, hello. Hold on, hold on, hold on. Hold on. Wálé Adébáyọ̀, Tọ́pẹ́ Adébáyọ̀.
Àwọn nìkan ní àpọ́mọ̀ ẹ bọ́ síwájú. Ẹ jọ̀ọ́, ká tó gé àkàrà òyìnbó yìí.
DJ, DJ.
A pè yín sẹ́ ẹ máa fún wa 200,000 lásán, ta ló pa àwọn ọmọ ẹ bọ́ síbi àlègé lásán. Àwọn ta ni? Bóyá ká máa lọ lé wa gbà yà, àwa la ṣe àwa la ṣe ká.
Wọ́n fẹ́ gé kéèkì. DJ.
Sá. Àdáàdì, ẹ má ṣe bẹ́ẹ̀ o, eré ọmọdé là ń ṣe bí.
Ah, no, wọ́n máa gba 500,000. Irọ́ àlè gbà láti.
Àgbowó lé.
Wà á jẹ́ kí dáàdì pẹ́ lórí ìlú. Má jẹ́ kí dáàdì dúró jùjùjù.
Orí yìí ò dá, ẹ fẹ́ máa gbowó ní ọ̀gá yín ni. Ẹ jẹ́ kí jọ.
Nínú ká gé kéèkì àbí kí àwọn èèyàn fún wa lówó kéèkì 500,000, 250, 250. Dáàdì, èwo lẹ fẹ́?
Èyí tí mo fẹ́ ni pé ẹ ṣáàjà gé kéèkì. Ó dáa, jẹ́ ká gbójú ayọ̀ sókè níbi tá a ti máa gé àkàrà òyìnbó yìí. Tá a bá ti pẹ́ tẹ̀gbíù, táwọn èèyàn bá ti dáhùn yẹn gbọ́dọ̀ gé àkàrà òyìnbó yẹn. Tá a bá ti pe Allah ju tó parí.
Allah, orúkọ Ọlọ́run tó tóbi jùlọ náà ni a máa pè. A máa pè ní èdè.
Bẹ́ẹ̀ bá ní kí Yẹmí máa lọ kọ́ máa lọ.
February 16 lọ́mọ bí a ní bàbá ẹgbẹ́, bàbá ní àwọn bàbá ẹgbẹ́. February 16, a ní meeting, a ní outing.
Má kó sọ́sà o. Má kó sọ́sà o. Ó ṣe kí kò yẹ. Ó ṣe kí kò yẹ nínú.
Ẹ jẹ́ kí Yẹmí máa lọ. Yẹmí ni kó máa lọ. Àfẹ́ a lọ fò, a lọ fò, a lọ ba ẹgbẹ́ jẹ́. Ẹbí fò tó Yẹmí bá tí Yẹmí bá wọnú ẹgbẹ́, gbogbo tẹlifíṣàn ló máa fọ́. Tí Yẹmí bá jẹ́ ẹgbẹ́, a lọ fò, a bá flag ẹgbẹ́ jẹ́ náà. Ní agídí o, ní agídí o. Àwọn tí president February 16 bóyá ní bàbá ẹgbẹ́, bàbá ní bàbá ẹgbẹ́.
Bóyá ní kún yẹn gbé àbá ní kún.
Bàbá ẹgbẹ́ ni o.
Ẹgbẹ́ lòun náà. Ẹ lé wọn, wọ́n ti lé mi bàbá. Bàbá lòun náà.
Ebi níbí ni ẹ bá wọn ní gúrùpù wa ni ebi lọ́wọ́ Èkó ṣe bíbí lọ́wọ́ lórí fóònù ara wọn. Lórí fóònù ara wọn.
Àbí wèrè ní bọ́ yìí ni.
Ọmọ àbórí ẹgbẹ́.
Ọmọ ti lọ ọmọ lókun.
Àṣàṣì ti mú.
Àní mú kàní kẹ́ àní kẹ́ mú kà fún ọ.
Ọmọ kékeré máa wò ní ẹ̀.
Point of correction. Point of correction. Tí àgbàlagbà náà fi mọ̀.
Bàbá ní kí ni mọ́tò wa? No respect.
No respect.
Ọ̀rẹ́ ní gbogbo wa.
Kò sí wàhálà.
Ọ̀rẹ́ ní gbogbo wa.
Kí lórúkọ anytime?
Ọ̀rẹ́ ní gbogbo wa bẹ́ẹ̀.
Bàbá ti sọ èdè Áfíríkà.
Ó ti sè é.
Kí lórúkọ anytime?
Ọ̀rẹ́ ní gbogbo wa. Ó ti wà ní ẹ̀jẹ̀.
Tó o bá ti sọ ìṣẹ́jú.
Mo ní
Ẹ wo, ẹ má gbàgbé o. Fún ẹgbẹ́
Irọ́ ni kò kún mékọ̀pù kún yòókù mékọ̀pù náà. Mékọ̀pù mékọ̀pù.
Ẹgbẹ́ ni.
Ọlọ́run má jẹ́ kó rẹ̀ wọ̀nyí.
Ṣàfẹ́rẹ́ wọ̀nyí. Kò fẹ́ pa àbá ẹgbẹ́ rà.
Sọmọ ẹgbẹ́ ló tún bọ̀ yìí.
Rárá o. Ọ̀rẹ́ ẹgbẹ́ ni.
Pásítọ̀ ẹgbẹ́.
Ó sọmọ ẹgbẹ́. Ó sọmọ ẹgbẹ́. Ẹ má pè é. Ọ̀rẹ́ ẹgbẹ́ ni.
Ó wù bí. Kò yàtọ̀ sí mùkà.
A máa wọ̀ ọ̀rọ̀ ẹ̀.
Ọ̀rẹ́ lọ́wọ́ ẹ̀ tó àjálẹ̀ ọ̀rẹ́ lọ́wọ́.
A máa ṣẹ́kù ọ̀rọ̀ ẹ̀.
Tó bá ti di alẹ́ yìí. Tó bá ti wọlé.
A ní ọ̀rọ̀ bá bẹ̀ sọ, ó ti gbàgbọ́ tẹ́lẹ̀ lọ́wọ́ yìí. Alábòsí lélẹ̀ lẹ́yìn pápá pẹ́sẹ̀ntì lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ yìí.
Fún nǹkan tó ṣe fún nǹkan tó ṣe gbogbo nǹkan náà.
Bàbá ẹgbẹ́ ti kọ̀tún wa jù.
Ó ti pàṣẹ.
Bàbá ẹgbẹ́, bàbá ẹgbẹ́, bàbá ẹgbẹ́, ẹ ti kọ̀tún wa jù.
Bàbá ẹgbẹ́,
Bàbá ẹgbẹ́, ẹ ti sọ wá di mọ́tò wá wà.
Bàbá ẹgbẹ́ ràn ní wa.
Bàbá ẹgbẹ́ ràn ní wa.
Bàbá ẹgbẹ́ kan wà wá wà.
Tani máa yí?
Ẹ ń bá wa síra wa.
Ó ń kọ́ wa síra wa. Ó ní ká lé yín lọ. Ó ní ká lé yín lọ.
Alábàáṣe ẹgbẹ́ lásán lásán.
Ìjẹ̀bú.
Tani ẹ̀ náà?
Àwọn wo làgbẹ́ ẹgbẹ́, àwọn wo là? Tani máa yí?
Ọmọ Ọmọ ẹgbẹ́ wo ni ẹ?
Ẹgbẹ́ gidi ni Ọmọ ẹgbẹ́.
Wọ́n lálábàáṣe ni ẹ.
Àlọ́ ọmọ ẹgbẹ́ mákẹ́tà ni mí.
Kò sí láfíríkà.
Alábàáṣe lásán lásán.
Mo fẹ́ lọ rí àwọn ìyàwó yín lọ. Ẹ sáré.
Ẹ lọ́ra yín pa.
No, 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 no. Hey, hey, barista kọ́ni. Hey, barista, hey, hey, barista kọ́ni ká o. Tó bá máa jẹ́ sọ. Ó ní láti lọ bẹ̀rẹ̀ ní
O lè lọ. O lè pàṣẹ fún wa bí. O lè pàṣẹ fún wa bí. Tani ẹ̀ náà?
Tani ẹ̀ náà?
Tani ẹ̀ náà?
A máa lọ làwọn.
Tani ẹ̀?
Ẹ máa lọ bàbá, ẹ máa lọ.
Bàbá,
Sọ́ọ̀rì bàbá, ẹ máa lọ.
Ọmọ ẹgbẹ́ wò lẹ́yìn.
Kí ló kẹ́ ẹ́ bẹ̀ jẹ́ kó bẹ́yìn yọ náà.
Ẹ máa ká àwọn ẹgbẹ́ méjì sá.
Ẹ fẹ́ gbé wa sáré.
Ẹ fẹ́ gbé wa sáré.
Bàbá fẹ́ gbé wa fò.
Ẹ fẹ́ gbé wa fò.
Ṣọ́ọ̀ṣì
Ìsìn yẹn ló máa lọ. Ẹ máa náà rí kíní padà máa fọ nǹkan mọ́ wa lórí.
Tí mo wà ní ẹgbẹ́ mi ní gbé sọnù.
Àfẹ́wé àfẹ́wé.
Afimeki o! Afimeki o! Afimeki o! Gbogbo yẹn mọ̀ àbúrò mi títí láyọ̀. Ó ní ọ̀rọ̀ láti sọ. Area jẹ́ kí Afimeki mọ̀. Ojú máa ń tiẹ̀ bọ̀ jẹ́ kó mọ̀.
Ẹ káalẹ́.
Jẹ́ kó sọ̀rọ̀ ẹ má
Ẹ káàárọ̀. Mo fẹ́ open lounge mi ní Sùúrùlérè lọ́la. Mo á fẹ́ kẹ́ wá.
Afimeki. Ọbẹ̀ pé Afimeki.
A lọ sẹ́ndì lẹ́tà sí
Àgbàyà ní àbúrò ẹ̀ ń sọ̀rọ̀. Àbúrò ẹ̀ ń sọ̀rọ̀. Tí mo yẹ káwọn encourage ẹ̀ kó lọ sẹ́yìn. Àbúrò ẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ayé ti gba encourage ẹ̀.
Aago mélòó?
Aago mélòó? Aago mélòó?
Bí aago 8, 9.
Alọ Afimeki o! Àbúrò wa ni o, ayé ká support ẹ o. Ó dẹ́bu wa kọ́kọ́ kọ́ wá sí ọtí gbogbo nǹkan. Ẹ gbọ́dọ̀ sọ́tọ̀, ó ní ọtí gbogbo nǹkan àtobìnrin náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.